Lẹ́nàbí ìhàlàyé fárídùn.
صلاتي للنبي علي فرد وترك الفرد ما هو مستحب.
وترك الفارد ما هو مستحب.
Ànábì Muhammad kí n máa zara ìkáyà kan ọ̀hún ni kúlúwà pẹ̀lú àzánà. Gbàtọ́lọ̀ ń fẹ́ ju gbogbo jíjà náà jọ Ọlọ́run ọba fún wa lọ sí sọ́ọ̀tì làǹbíyà àyà 73.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ń rojọ́ wọn bàbá tó tè ní kó tó bá rí wájà àdìyàn.
ونجينا
Ó rí so.
ونجيناه قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
Nso.
وأرادوا به كيدا فجعلناهم الأخسرين. ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين. ووهبنا له إسحاق ويعقوب نافلة وكلا جعلنا صالحين وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ìdúró kan nìyẹn. Ọlọ́run fẹ́ kò sí ẹni tó lè tọ́ àwọn ànábì Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ tí ó bá tẹ̀ ti jáde láwọn Ọlọ́run ó ju gbogbo ọ̀rọ̀ lọ. Báyìí ti ṣe lágbára tó àlùfáàní nọ́mbà wán. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní rìpọ́tù wọn, ọ wá ní. Jáàlì náà.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọlọ́run ní gbogbo àwọn tí mo sọ̀rọ̀ wọn yìí jẹ́ àná wa ìmọ̀tà, Ọlọ́run ní gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n. Ìjọba ní gbogbo wọn, gbogbo wọn yìí pé wọ́n èèyàn sàánsà ní gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọn yìí.
يهدون بأمرنا.
Nítorí wọn wá ṣe láyé nítorí wọn yàtọ̀ sáwọ̀ èèyàn ní tó ń gba wáyé wọ́n mọ̀nà pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba ni wọ́n fi mọ̀nà ìrìnà àwọn Ọlọ́run ọba ni wọ́n fi ń náà.
وأوحينا إليهم فعل الخيرات.
Ọlọ́run ní wọn ṣàdédé gbégbèsè kan, wọn ṣàdédé ṣe nǹkan kan, àrántí ẹ̀ fún wọn ni níjẹ́ wọ́n jẹ́ kúdúwà.
فعل الخيرات.
Gbogbo sẹ́kọ̀ oríṣẹ́ dáadáa náà Ọlọ́run làwọn máa ń sẹ́nu ọ̀fẹ́ ẹ̀ṣẹ̀ báyìí.
وإقام الصلاة.
Ìrántí ní ìbárẹ̀ wọn ni
وإيتاء الزكاة.
káyọ̀ zàká àdámà wọn ni.
وكانوا لنا عابدين.
Ọlọ́run gbogbo wọn ti jẹ́ gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n jẹ́ ètò tóbi tó wù káànù.
لنا عابدين.
Wọn ò ta ẹrú wa. Ẹrú àwọn Ọlọ́run náà ni wọ́n sì. Ẹrú wa ni wọ́n sì. Wọ́n ti bá jù tẹ́lẹ̀ fáwọn Ọlọ́run. Kò sí màkàmàkà tó ju kéèyàn jẹ́ Ọlọ́run lọ. Màkì màkàmàkà ó ju kéèyàn jẹ́ ẹrú Ọlọ́run ọba lọ, fẹ́ẹ̀kì màkàmà ni. Òun á máa wálé ìgbà tó bá jẹ́ Ọlọ́run nítorí ọ̀rọ̀ ayé àdúgbò mi àsìkò òun ti tó òun fẹ́ sọ́jú báyìí. Láyé sẹ̀kí.
لا يستنكف المسيح أن يكون عبدا لله ولا الملائكة المقربون.
Máa wá Ọlọ́run sọ yìí pé
لا يستنكف المسيح أن يكون عبدا لله.
Ọlọ́run ní Isa ọmọ Mariama tẹ́ ń sàbí tirẹ̀, ẹnìkan pè lọ́lọ́run, ẹnìkan pè lọ́mọ Ọlọ́run. Ọlọ́run ní kò tí Isa yìí lójú.
أن يكون عبدا لله.
Kò tí lójú láti dẹ́rù mi kí wọ́n níta ní Isa kó ní ẹ̀rọ Ọlọ́run ní àná Abdullah. Tọ́ bá sì ní pìlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gan tó kulẹ̀ náà nù.
إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا
Abdullah àtàyà
الكتاب.
Ẹ̀rọ ọlọ́wọ́ ọba ní wọ́n fún mi ní tíra.
وجعلني نبيا.
Ẹrú ló síwájú ànábì.
لا ينتخب المسيح.
Ànábì yẹn apọ́tmẹ́ǹtì ni. Ẹrú ló síwájú ànábì. Tó ọba ti rẹ́rú Ọlọ́run jẹ́ òní jẹ́ kankan. Ẹrú Ọlọ́run kọ́ kọ́kọ́ dùn kọ́ jẹ́ kọ́lọ́run ó rí i pé ẹni yìí ẹrú mi ni. Lọ́jà àwọn wàlí Ọlọ́run nínú àwọn aládìsí kùdù sí. Wọ́n jó yé wa wípé ibi téèyàn ti lọ ibi ẹrú ni. Tó o bá ti lè súnmọ́ lọ́hùn pẹ̀lú nǹkan kan, nítorí súnmọ́ lọ́hùn kí ló fi wá? Ọ sọ̀kalẹ̀ fọlọ́hùn, tó o bá ti sọ̀kalẹ̀ fọlọ́hùn, tọ́lọ́hùn bá ti gbọ́ pé ẹrú mi nìyí. Tí wọ́n náà ṣe sọ̀mìtì ara rẹ̀, ó rí pé Ànábì Ibrahim.
عليه الصلاة والسلام.
Bó àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, gbogbo wa lè ló papọ̀ sí bí bàbá àgbàgbọ́ ni. Kò sẹ́ni tó ta kò Ibrahim. Kí wàá ní túmọ̀ bàbá àgbàgbọ́ ni? Ọlọ́run fún ẹ̀ lọ́wọ́ rìpọ́tù ẹ̀ fún wa. Ọlọ́run ní Ibrahim yẹn, nǹkan kan special lára rẹ̀. Ìsìkọ́lá làwù.
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين.
Ọlọ́run tó special lára rẹ̀ tí Ọlọ́run ọba rẹ̀ ń bá sọ yìí pé àsìlẹ̀ Ibrahim dúpàdùsẹ̀ ẹlẹ̀ fún mi, kì í béèrè lọ́dọ̀ Ọlọ́run pé torí kí ni.
أسلم. قال أسلمت لرب العالمين.
Kò ní sẹ̀sẹ̀ máa bèrè kà á kí dúpàdùsẹ̀ ẹlẹ̀ fún sọ pọ́sibù ṣá. Fún kí ni? Ẹ̀ẹ̀kan náà tọ́lọ́run ọba tọ́lọ́run ọba rẹ̀ ń Ọlọ́run tó wá ṣe bí ẹni pé òun náà kò ń kóun sọ̀rọ̀ mọ́. Ọlọ́run wá sọ pé nígbà tọ́lọ́run ọba rẹ̀ bá sọ fún un.
أسلم.
Ibrahim asli ó ní ẹ̀kan náà ní ọ̀sọ̀ yìí pé.
قال أسلمت لرب العالمين.
Má tiẹ̀ wí má má wí má aslamtu li rabbi. Lẹ́ẹ̀kan náà ní ìsinmi ti dúpọ̀ jùsẹ́lẹ̀ fún Ọlọ́run.
العالمين.
Ọlọ́run torí bẹ́ẹ̀ Ibrahim ṣe bẹ́ẹ̀. Ọwọ́ amú pọ́ǹtì ní ìdájú lára Ibrahim. Ọlọ́run sọ orí Ibrahim mi ní ìyá ayé.
وإنه في الآخرة لمن الصالحين.
Ọlọ́run ní Ibrahim láyé ń bí kó tó di pé yọ́dà ìkẹ́ àmọ́ yọ́mọ jẹ́ mi rẹ̀ mọ̀sálẹ́sà láyé mi.
اصطفيناه في الدنيا. وإنه في الآخرة لمن الصالحين.
Ìmọ̀ fẹ́ lò ní pé ẹrú Ọlọ́run ní kéèyàn ó dùn kọ jẹ́. Ọlọ́run gbogbo ànábì náà ṣe tó yìí tí mo dẹ̀ ró wọn, mo pàtàkì wọn, mo ṣe wọn léèyàn, gbogbo wọn pátápátá sẹ́.
كانوا لنا عابدين.
Àbìdì ntọ́lọ̀ kò ṣe àmúṣá jù ní.
الله.
Ṣé à ń sọ wá kẹ̀kan lọ́dọ̀ Ọlọ́run? Gbogbo ọba gbogbo ayé bàbá pátápátá ní tí wọ́n dùn tí wọ́n fi lọ ní pé kì í ṣàjẹrú ẹ̀. Tí wọ́n bá ti jẹ́rú ẹ̀ tó bá ti gbà mí lẹ́rú tó sì pa mí lé. Tí mo sì fẹ́ràn àwọn tó ròyìn fún wa pé nǹkan ni wọ́n ó ti tán ní ìdí nǹkan kan wọ́n lọ́dọ̀ rẹ̀.
الله.
Tí a bá wá wáyé tó bá gba ayé bẹ́ẹ̀. Nínú ìpín tí wọ́n pín àwọn wàlí Ọlọ́run mẹ́ta ni. Àwọn àmì ń bẹ wọn bẹ láyé ẹlòmíì màmá àwọn èèyàn mọ̀ wọn. Àwọn àmì sì darí bá àwọn èèyàn mọ̀ wọn, wọn lọ sáko tó máa rí wọn. Àwọn àmì ń bẹ àwọn èèyàn mọ̀ wọn, àwọn ọ̀mọ́ra wọn.
Allah.
Nínú àwọn àlẹ́ Ọlọ́run, àwọn èèyàn lọ́ mọ̀ wọn ọ̀dà lọ mọ̀ pé nǹkan kan tiẹ̀ lù ú. Òmí sì ń bẹ táwọn èèyàn mọ̀ tóun náà kọ̀ fún àwọn rẹ̀ pé sẹ́ à ń bẹ́ẹ̀.
Allah.
الله.
Allah Allah hayatahu.
Àwọn òpè tó bá wù kọjẹ́ bí ojú ayé ṣe tóbi tóun téèyàn máa yà sí fún kala yé wọn. Oríire ní já sí àbẹ́ yìí tó jù lọ níjọ́ tó lọ́wọ́ tó àṣírí rẹ̀. Níjọ́ tó tó àṣírí rẹ̀ nígbà tó ọba síbẹ̀ mọ́.
Allah hayatahu.
Ọ tó àṣírí àwọn tó bí àwa lára wa ni ndé à ẹni ni wọn o ní gbàgbé ilé wọn.
Abájọ.
Gbogbo bí tó ọba ti ní tọ́lọ́wọ́ ọba ti gbàgbé ààyè wọn tí ó gbàgbé ilé wọn wà ní sàǹsàn nù.
الله.
Gbogbo èyí tó bá ti já sí pé Ọ̀gá lómi ó múra rẹ̀ mọ́ ìyá àfa àdúgbò wà ní ìta. Ọlọ́run wà nífẹ̀ẹ́ lójú tì torí kó kọ rẹ̀ ní gbé ká. Kò ní lójú tì. Yóò máa jẹ lọ, á máa jẹ lọ.
Hayaka Allah.
Àwọn bá lọ fẹ́ Ọlọ́run sórí ìyá kú lọ́tọ̀ọ̀tọ̀ báyìí.
وما يدري كتما وسيرا ولاية ومسيرة يموت على سوء خاتمته ومسيرة
يموت على سوء خاتمته.
Àwọn bàbá tó bí wa wá níbi wa wọ́n máa ń ti sàràtọ̀ fàtí ọwọ́ wọn ti gbà á. Sàràtọ̀ fàtí pọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Àmọ́ sàràtọ̀ fàtí tí wọ́n tó máa ń ṣe túbà rẹ̀ tí wọ́n máa fi kiri àdìsíbú ní gbogbo àwọn àgbàlagbà ó ti mọ túbà rẹ̀. Òun ni wọ́n máa ń ṣe. Bàbá wọn á ń ṣe 6,000 lẹ́yìn ọkọ̀ kan bàbá wa ẹ bá yẹ ká ó ti lábẹ́ bẹ́ẹ̀. Ádàbí tí wọ́n bá wá sí láàrin wákàtí márùn-ún wọ́n dà padà lóru. Mo wá gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ mo máa ń sí. Wọ́n á bàbá sáàtù wá sí yìí ó tó ti pọ̀ ju wọn dára. Ìfẹ́ bu àyà láyé àlìkámọ̀ ìfẹ́ bu àyà. Nígbà àlìkámọ̀ nìyẹn tí máa rí sẹ́ sàlátù fàtí. Nígbà tí wọ́n bá ti jọ sí òkú báyìí jọ bẹ̀rẹ̀ sẹ́. Ìmáyà ẹ̀ lọ bẹ̀rẹ̀ sẹ́.
La ilaha illallah.
Wọ́n ní èkejì bọ́ bá wà lọ tán fún àwọn ṣe sàlátù fàtí. Gbogbo ẹni tí bá sà sàlátù fà nábì pàápàá jùlọ sàlátù fàtí tó bá kò láyé tán Ọlọ́wọ́ fún àwọn èèyàn yìí pé àlù sàlátù ni àlù sàlátù fàtí ni. Bẹ́ẹ̀ ni bàbá sí àwọn sàlátù. Bí àwọn sọ̀rọ̀ ní náà kàlí kàkọ́jà sàlátù fàtí. Wọ́n máa ti yó àmọ́ bàbá gbọ́dá fún sàlátù fàtí gbogbo tí wọ́n mà ní àti lọ bẹ́ẹ̀ sì làyè bàbá Abdulrahman. Ṣé Ọlọ́run bá ṣe báyìí fún bàbá lẹ́yìn bàbá wa lọ tán látara ọmọ ọmọ tó báyìí ṣe báyìí fún àlífà wa Abdulrahman lẹ́yìn bàtà àlífà lọ tán yìí pé ẹ̀yìn ọ̀dà ojú rẹ lọ wípé wà lálẹ́ ààyè.
آخرة خير لك من الأولى.
Ẹ ó fi ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run náà ni pé ìtọ́lọ́run hètì láyé tó hètì láyé tó kọ́kọ́ wá gbé òfin ẹ̀ lórí ara rẹ̀ àbòsí ni.
إني حرمت الظلم على نفسي.
Ọlọ́run ní mo ṣàbòsí léèwọ̀ fúnra ara mi. Tọ́lá bá ṣàbòsí fún ata ní ọmọ Ọlọ́run ó lè mí kẹ̀kẹ́ ní mo ṣàbòsí léèwọ̀ fúnra ara mi. Kí n ní ṣe fún yín o.
وجعلته محرما بينكم. وجعلته بينكم محرما.
Ọlọ́run ní bí mo ṣe ṣe é léèwọ̀ fúnra mi kò ní ṣe fún yín. Bẹ́ẹ̀ mo tún wá ṣàbòsí yẹn léèwọ̀ láàrin ara yín ẹ gbọ́dọ̀ ṣàbòsí.
فلا تظالموا.
Torí nínú táwọn ọlọ́wọ̀n ní fọ̀bí fún yẹn kí wọ́n ṣàbòsí. Èyí kọ́nà wo pé àlífà báyìí nígbà tó gbọ́ tán. Ó sì nàró ńtọ́jà báyìí fún bàbá sí àmúṣà lẹ́yìn bá wọn lọ tán. Ó fi ṣe déédéé ọ̀rọ̀ ẹ̀ kó wò ní ṣàbòsí náà ni.
الله.
Ló fi ní ẹ filẹ̀ ẹ gbogbo ọ̀rọ̀ lẹ̀ fẹ́ mi. Nítorí àwọn ní bọ̀ wá lọ ní àfa ètò ìsùkọ̀ ọwọ́ àbúrò ìjà wọn sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ bàbá wa ní kúrú. Àwọn ìgbà tó kù sára tó bá kó kù. Ọ̀wọ́n kẹta nǹkan ọ̀nà bàtà àjọ̀dọ̀ wọn ọ̀bọ̀n máa kọjú lójú àwọn máa kẹ̀yìn sáwọn. Alájẹ ojú àwọn mo fi ilẹ̀ fọlọ́, mo fi ilẹ̀ fọlọ́. Yọ máa sọ báyìí máa lé àwọn pé mo fi ilẹ̀ fọlọ́. Ta lẹni tó dùn fọmọlẹ̀ fún? Ó lè bìlí fún ọmọ fún kankan, Ọlọ́run ni.
يا الله من الشريك.
Ọlọ́run ló lè bìlí fún ọmọ fún tó gbogbo ẹni tó bá lọ́wọ́ ọmọ fún mi. Ó ní tí wọ́n kò tó tí ì padà. Ìwọ́n lò ní màá kó ti padà, ó ti padà lọ́kàn. Bọ́jọ́ bá wà ń lọ làásì ọ̀wá ti jẹ́ ọjà ti padà tí bẹ́ẹ̀ mi ò kọ́ ń tẹ̀lé mi nù. Bẹ̀tẹ̀ Ọlọ́run lọ́jọ́ ká ànábì Yakub. Níjọ́ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت.
Níjọ́ tó ti rí ní pé ikú dé. Pé ọ̀tọ̀ àsìkò tó wọ́n dọ̀dọ̀ lọ́run tá dọ̀dọ̀ lọ́run tó ti wá tó báyìí.
إذ قال لبنيه ما تعبدون من
Tí ìbá sí mọ́, kí lẹ́ sí? Kí lẹ́ máa ṣe tí ìbá sí mọ́?
قالوا نعبد إلهك.
Wọ́n ń ta àríyàn tí èsì pa àríyàn, a máa tó sí. Ọlọ́run ọba rẹ tó sí òun náà làwa ló sí i.
وإلى آبائك.
Ọba tó náà bàbá rẹ sì náà làwa ló sí i.
إبراهيم وإسماعيل وإسحاق.
Ọba tó ní Ibrahim sí, tó ní Isiaka sí náà làwa ló sí àti Ismaila.
إلها واحدا ونحن له مسلمون.
Má fòyà, Ọlọ́run yẹn náà láti mùsùlùmí ni wá ní ìtumọ̀ rẹ̀ bẹ́ẹ̀ àní ṣe nǹkan míì lẹ́yìn rẹ̀. Kò sí téèyàn fi ilẹ̀ fọmọ láyé tó lè dà. Ọlọ́run nìkan ní kó fi ilẹ̀ fọmọ. Tọ́ bá ti fọlọ́run lẹ̀ fọmọ, tọ́ lẹ̀ ìyífọ̀ ọmọ fọlọ́run. Òun ní mójútó máa yóò mójútó ju ọdún lọ sẹ́wọ̀n pé àwọn ará tẹ́lẹ̀ náà ni nígbà tá a bá bẹ́ẹ̀ tá a rò pa lè ṣe nǹkan kan nígbà wà bẹ́ẹ̀ tá a ní mójútó. Nígbà tá a wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tí mójútó lọ́yọ̀ pé nígbà wọn fẹ́ gbé kéèsì ṣe ní Yísá lọ́jọ́ ní kọ̀ọ̀kan ní o. Nígbà wọn ṣàlẹ́jì Yísá ìgbà tó lè jẹ́ wọ Yísá.
إن تعذبهم فإنه عبادك.
Má ti lọ inú tó àtúbò ọ padà síbẹ̀ lọ́rọ̀ ní.
أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله؟
Tó lè jẹ́wọ́ ìwọ Yísá, ó lè jẹ́wọ́ lórí wọn má sì ní ma ìwọ àdìyá rẹ ló kùkùn wọn máa mú lọ́lọ́run kó wọn máa sì.
قال سبحانك.
Ọ̀ni tí a bá rọrọ̀ tó tóbi táyà ẹ̀rọ bá rọrọ̀ tó tóbi ọ̀rọ̀ àjá ibà á ní subhanallah ọ̀ní subhanaka tí tóbi lọ́lọ́run.
ما يكون لي أن أقول ما ليس لي بحق.
Báwo ni sọ̀tọ̀ nǹkan tí ìmí mi lẹ́tọ̀ọ́ sí kí ni wọ́n sì mí kí ni ìbátan tèmi pẹ̀lú kí wọ́n máa sì mí sẹ́mi jọ́rọ̀ mi?
إن كنت قلته فقد علمته.
Àwọn ànájọ́ Ọlọ́run fàtọ́ ẹ̀ ni wọ́n sọ àpẹẹrẹ ẹ̀kọ́ máa sọ bọ́lọ̀ ní pé sọ ọmọ tó ń bí mi kọ̀ wá wí fún bẹ́ẹ̀. Ó ní
إن كنت قلته فقد علمته.
Bóyá mo ti sọ tí mọ̀ tó bá wa tẹ̀ ìyá tí kò sì fi kí n sọ ó kú mọ́.
Àwọn آياته.
تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك.
Yẹ kọ́ ọmọ tí ń bẹ́nu dìdòdìdò ọkàn mi ìwọ máa wọ́n nínú àlè èmi lè rí ọ̀dágbára kí n najú tó ti ń bẹ́nu dìdòdìdò ọkàn rẹ Ọlọ́run.
إنك أنت علام الغيوب.
Ìwọ náà wọn bá bá tó máa kọ̀kọ̀ gbogbo kọ̀kọ̀ ọ̀nà kedere sí Ọlọ́run.
ما قلت له إلا ما أمرتني به.
Ó ní ìfẹ́ bá wọn sọ nǹkan kan tẹ̀wọ̀n pàmílàsẹ̀ náà mo bá wọn sọ.
أن اعبدوا الله ربي وربكم.
Mo bá wọn sọ ni pé ẹ̀sìn ta ni àní ibùdó láàrọ̀ bí ẹsẹ̀ Ọlọ́run ọba mi ọba mi náà lọ́ba tìyín náà.
وكنت عليهم شهيدا ما دمت فيهم.
Èmi mo ti lọ́nu. Ó ní Ọlọ́run sẹ̀hídà.
ما دمت فيهم.
Ìwọ Ọlọ́run yẹn sẹ̀hídà máa dùn tó fi ojú ọ̀rọ̀ Ọlọ́run ọba tó nígbà tẹ́mi yíṣà ń bẹ́ẹ̀ lójú rẹ̀ tó.
فلما توفيتني كنت أنت الرقيب عليهم.
Wọ́n àbí sílẹ̀ mọ́. Ta ni ó mójútó wọn náà? Ìwọ Ọlọ́run náà ni ìgbà tí ń bẹ̀ àtìgbà tí ń sí bẹ̀ ìwọ Ọlọ́run ni mo fẹ́ lò ní ẹ pé ara mẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ta òkà wà là ń ṣe ọ̀fẹ́ mójútó ọmọ kan ó pílánì fọmọ kan ó ń tọ́ra rẹ ní.
Tọ́lá rẹ̀.
Ìwọ náà lè pílánì fún ara rẹ ní tẹ́lẹ̀ tọ́lọ̀ bá ló ṣe ló ṣe.
وأنت على كل شيء شهيد.
Bí ọba ti bẹ̀ mọ́ náà Ọlọ́run ni àmọ́ tó bá ti dìlífà ọmọ fọlọ́run ló dìlífà ọmọ fún ọ èmi lọ. Kò sẹ́ni tí yóò kọ́ ọmọ rẹ lé. Yọ kódà àwọn ànábì Ọlọ́run. Ebi tọ́lọ̀ ń sọ ọmọ mọ́lá rẹ̀ dá lé. Òun ni wọ́n bá wọn tìrìtì kójú ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ebe gbogbo ànábì Ọlọ́run ká ìpínlẹ̀ àyíká yìí kúdíwà ni wọn, àmọ́ ànábì tún jẹ́ kúdíwà jù wọ́n lọ. Àwọn afọ àwa ni gbogbo wọn wá ń yọ síra wọn lóríṣiríṣi. Wọ́n wá rí kúdíwà ànábì tó gbé pẹ́ẹ́lí ju títa lọ, ju tànábì kúrú lọ. Ibo ni ó ti jura wọn lọ? Ìjọ tí omi túfánù dé tọ́fẹ́ payé o, tọ́mọ ní òsì ṣe tí ọ̀dà tọ́nà wa pàṣẹ fún mi pé ọmọ tí jáde kí sáwọn ọmọ sọ̀kalẹ̀ kí ilẹ̀ ọmọ gòkè lọ. Tí Al-Kùránì wa ń sọ yìí pé.
ونادى نوح ربه.
Nígbà náà wọ́n yìí pé ọmọ àwọn fẹ́ parẹ́ ojú lọ̀gá bí abiyamọ. Ṣé ìgbẹ́ nù náà máa ṣe tó máa ń ṣe kíkọ́ tẹ̀lé o? Àmọ́ átífà tá a pè láàánú ọmọ ọ̀dà nù ọlọ́mọ mi ò.
يا ربي.
Olùwọ́ lọ́hùn, ìwọ lọ́hùn.
إن ابني من أهلي.
Má sì bá wọn lónìí, má sì bá wọn lónìí, dákun.
وإن
Iná bù ní mílíọ̀nù àlè ọlọ́mọ mi nù ara lé mi ni ọlọ́dà lọ́ra ọ̀dà ara lé mi lówí.
وإن وعدك الحق.
Àdéhùn rẹ tó ṣe òótọ́ ni èyí àdéhùn o ti fẹ́ àdéhùn.
وأنت أحكم الحاكمين.
Ìjọba àtijọ́ ń bẹ òṣèjọ́ dání ẹjọ́ tó ń fẹ́ gbòdì.
قال يا نوح إنه ليس من أهلك.
Lọ́rọ̀ bá ti débi òótọ́ Ọlọ́run etí dúró kì í ti dúnyàn. Àbọ̀ bá débi ẹ̀san. Èèyàn ò sí lọ́run débi ẹ̀san o.
الله آياته.
Yọ gbà yóò mójú kò lára rẹ ni. Àti kọ́nà wọn fẹ́ òótọ́ dé lọ fẹ́ kò tọ́ lé Ọlọ́run etí díẹ̀ dá. Ọlọ́run ní ìnáwó.
إنه ليس من أهلك.
Ọlọ́run ní kìí sínú ara lé rẹ Yusufu, kò sínú ara lé rẹ Nuhu, kò sínú ara lé rẹ.
إنه عمل غير صالح.
Iṣẹ́ yàtọ̀ síṣẹ́ tiẹ̀, iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ kìí ṣiṣẹ́ rẹ.
ولا تسألني ما ليس لك به علم.
Kò ní màá parẹ́ máa wọnú.
إني أعظك أن تكون من الجاهلين.
Ọlọ́run ní wọ́ọ̀nù rẹ. Ee, ta ló kọjá àbáwí lọ́dọ̀ Ọlọ́run?
La ilaha illallah.
Ọlọ́run bá wa wí. Má ti àti má wá o. Àwọn tó yẹ kó kọjá àbáwí mu.
إني
Tó bá débi tí Ọlọ́run tó fẹ́ la ọ̀rọ̀ mọ́ wọn kì í wojú wọn o. Ó rí pé ní ẹ̀ṣẹ̀ tó lágbára jù lẹ́bọ nígbà tó lọ́n fẹ́ fọ̀rọ̀ ẹ̀bọ lélẹ̀, ó yìn wọ́n yìn wọ́n yìn wọ́n, Ọlọ́run gbogbo ẹ̀ tí mo yìn tó àbẹ́ ẹ̀ṣẹ̀ bọ́ ní.
ولو أشركوا لحبط أعمالكم.
Lọ́ àṣírà kú. Ọlọ́run tó bá bẹ́ẹ̀ lọ sẹ́bọ ní gbogbo sẹ́yìn nígbàjẹ́. Bọ́ bá ti dé ibi tó lọ́n fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run yẹn ti jú.
ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون.
Ọlọ́run bí a ṣe mo ṣe ń pẹ́ ń lé pé ẹjẹ́ ìyẹn gidi tó nì tí mo ní àyè mọ̀ ni.
لو أشركوا.
Ọlọ́run yá àṣírà kú tẹ́ ẹ bá lọ sẹ́bọ̀ pẹ̀lú èmi Ọlọ́run ni.
لحبط عنهم ما كانوا يعملون.
Gbogbo tẹ́ ẹ ṣe ní dànù. Gbogbo tẹ́ ẹ ṣe ní sì bàjẹ́. Kì í tijú wọn tó bá dídì ó tọ́.
إني أعظك
Ọlọ́run inú wọn wọ̀nù rẹ̀. Wọ́n wọ̀nù ẹ̀.
أن تكون من الجاهلين.
Sọ̀rọ̀ rẹ kọ́ mọ́ wàá bọ́ sínú aláìmọ̀kan kí mọ́ wàá gba ìmọ̀lẹ̀ rẹ nùbúwà kó lára rẹ.
قال ربي.
Tó nùhùn ní wọ́n lọ́hùn.
إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم.
Ẹrú Ọlọ́run mo ṣáájú ọ. Mo wá sọ pẹ̀lú rẹ pẹ̀lú kí n máa sọ ní ìlú màá pa rẹ̀.
وإلا تغفر لي وترحمني.
Wọ́n ní kí Ọlọ́run ọba forí jì mí kọ́ kẹ́ mi.
أكن من الخاسرين.
Wọ́n ní sẹ́ wàá dànù wọ́n sì wá ṣòfò.
قيل يا نوح.
Ọlọ́run máa ní yánu ó ní wọ́n lóhùn.
اهبط بسلام منا وبركات عليك.
Ọya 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 tọ́lọ́ náà ní àwọn àkó ṣiṣẹ́. Ọlọ́run máa fi ní gbìyànjú. Àánú ọmọ lọ́fẹ́ dààmú ẹ̀. Ọlọ́run lọ da máa lọ sọ̀kalẹ̀.
اهبط بسلام منا.
Lọ́sọ̀kalẹ̀ lọ́sọ̀kalẹ̀ bí sàlámì nìna, mo fọlá kí ọ lọ́sọ̀kalẹ̀ pẹ̀lú ọ̀là látàdọ̀ ọwọ́ Ọlọ́run.
وبركة عليك وعلى أمم ممن معك.
Mímọ àkà kí wá sọ̀rọ̀ nìkan káàbàárùkọ ọmọ ẹgbẹ́ tiẹ̀ àtàwọn tó bá wà pẹ̀lú rẹ̀. Ọmọ lọ́fẹ́ dààmú dààmú nínú àwọn afáà níbi táyé kúlú àkúdà ẹ̀ kúlú ànábì lágbára sí. Níjọ́ tí wẹ́ẹ́ tọ́ sọ̀kalẹ̀ ká ànábì lára
سلم.
tọ́lọ̀ ń pa ọmọ ẹ̀ lógìkì.
صلى الله عليه وسلم. Kai.
Nìbànújẹ́ àwọn tó lára ànábì náà.
صلى الله عليه وسلم.
Àmọ́ ànábì wá ní ti kúlú àrẹ lágbára dé. Ànábì lẹ́yìn tí ànábì ó fi wá sọ tí lù sọ tọ́lọ̀ ó fi bá wí, ànábì wá sọ yí pé.
إن القلب ليحزن.
Ó ní ìnà ìkọlùbà ọtí ọmọ yẹn síwájú báyìí, ó lẹ́nu wa ó kún fún bànújẹ́.
إن العين لتدمع.
Ojú wa ń dání.
ولا نقول إلا ما يريد ربي.
Ọlọ́mọ àní sọ tí ó bí ọlọ́mọ bá wa nù ìtí Ọ̀yọ́ ọdún là á sọ.
لا نقول ما يغضب الرحمن.
Ẹni tí ó bí Ọlọ́run nú, ó ní ní ànábì òní sọ. Ìtí Ọ̀yọ́ Ọlọ́run ọba nú lè ní ọ sọ. Ìtí wí náà ní pé inna lillahi wa inna ilayhi raji'un.
صلى الله عليه وسلم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ìyá lókè wò tọwọ́ àwọn àfọ̀ǹtẹ́bù sí bá tẹ̀ ọ́. Lánàá kùlù sùúrù nínú àtẹná pẹ̀lú èyí ń pọ̀ bára wọn wọ àwọn àbá àwọn àgbàgbé síbẹ̀.
مفتي الديار.
Ẹ ṣé ojú mi lè yé o?
مفتي الديار.
Nígbà tó wà
لو الله حياته.
ẹlẹ́yìn àbá àwọn ànábì kú níjọ́ léyà, ẹ wá ní ọlọ́rọ̀ àǹsọ náà àti iná kàkálẹ̀ ẹ wá fi rọ́pò rẹ̀ fún ọmọ ànábì olókùn jọ léyà, ọmọ ẹkú dé àmọ́ kìí jọ léyà nínú ìjọ mi nù.
كايا وكيف بايا. Kai.
إن العين لتدمع وإن القلب لمحزون.
Yau ọjọ́ mi ni.
Bẹ́ẹ̀ni,
ولا نقول إلا ما يريد ربنا.
wọ́n ní sọ ọjọ́ ìjọba òun nú wọ́n ní kúdúwà ní jẹ́. Ìgbémára tó rí àgbémára gbémára àyè. Ṣébí náà ló ṣe lóhùn ní òní gbémára, òun gbémára.
Kaya.
Ó wò pé ẹ Kẹ́mi ló tún bàbá yìí. Ìfọwọ́ bàbá wọn ní kúdúwà lànàbì jẹ́ ìwà tó lé àṣànà lọ́dún lákàlíkà
Hasan.
كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
ní lákàlíkà. Ohun tó ń fẹ́ ká mú lára wọn. Àwọn bàbá tá à ń sọ yẹn, wọn ṣe àmúṣe àkókòrò àwọn dáadáa tá à ń sọ yìí. Nítorí wọn fẹ́ mú lára wọn. Àwọn gbọ́ àwọn ànábì ọlọ́wọ́ ọba ayẹyẹ gan torí wọ́n mọ̀ yìí pé àwọn ni àkọ́kọ́. Wọn àwọn ànábì Ọlọ́run náà tí wọ́n sì fi jù wá lọ pé wọ́n gbọ́ lọ́hùn yé ju àwa lọ. Ìgbọ́lọ́wọ́ ọba wọn yé wọn òun lọ́jọ́ wọn balance. Bàbá yòókù tá a ti mú síbi ànábì tá a ṣe nǹkan kan a sì ṣe rántí rẹ̀. Àmọ́ ń tà lè fi balance ni pé ká wo ká sọ́ọ̀dì ayé ànábì. Sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Láti fi lè fi kọ́pì ayé tiwa náà. Gbogbo nǹkan tó bá wá ṣe hé irú kí lélẹ́yìí kò sí tí ò sí lára ànábì. Gbogbo hé lọ́wọ́ lára rẹ̀ ní dáadáa, gbogbo hé lọ́wọ́ lára rẹ̀ láì dáa. Gbogbo tí báyìí bá yé tẹ́lẹ̀ máa ń dà lọ́wọ́ lára ànábì Muhammad sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Gbogbo tí báyìí láyé tí ìdùnnú fẹ́rẹ̀ bí nǹkan ló wà lára ànábì kò sí ànábì ti balance lọ́jọ́ ká ànábì ó lè sọ yìí pé bí n bá ń yọ́nú àtìgbà tí n bá bínú ní sọ̀rọ̀ nǹkan kò lódó ní màá sọ torí bí tẹ́lẹ̀ àti máa sì ṣe nù. Ẹlòmíì bí náà bá dùn ní ṣe yóò wí kú yìí tí a bá wá mú wa ní kò sọ́ọ́ni ẹ̀ múdù tí mo wà ń gbà mí ó sì wà ní múdù kí múdù àbí bínú bá ń bí yóò sọ̀rọ̀ sọ tí a bá tún mọ lẹ́ẹ̀kejì náà á ní má bínú múdù tí mo wà ń gbà mí. Ànábì kọ́, ànábì tóun bá ń yọnu àti tóun bá ń bínú ọ̀hún wà lórí hábì ni òun sì wà lórí hákù.
إن الحق
Ìkọ́sí ànábì àwọn kata tó ń lọ́ra ànábì Muhammad. Àwọn tó sì lọ bàbá sí Hamza tó mú iṣẹ́ yìí. Èyí tọ́lọ̀ ń ṣe dáadáa tí ṣe lẹ́yìn wọn yìí náà. Ìtọ́lọ̀ ń bá ń ṣe lẹ́yìn àwọn ẹni Ọlọ́run. Kò sẹ́ni tó pèrè lẹ́ni tí ó pèrè rẹ̀ lẹ́ni èṣù. Wọn ká ìkúlò pèrè lẹ́ni Ọlọ́run ni. Àmọ́ tọ́lọ̀ ń bá ń ṣe lẹ́yìn rẹ̀ ní ọmọ fi hàn wá pé ẹni Ọlọ́run ni. Ìtọ́lọ̀ ń bá ń ṣe lẹ́yìn rẹ̀ ní ọmọ fi hàn wá pé Ọlọ́run gbàṣẹ rẹ̀. Bí àwọn ṣé àdàmẹ̀dẹ́ aláta àmì bí gbogbo ní bàbá ṣe láyé tá a bá sọ ní a bá ní à tá a lẹ́yìn àfa yẹn náà lẹ́yìn tá a lọ́mọ kéwù wọn. Nítorí àwọn ṣe lẹ́yìn bàbá náà ti fi hàn bí bàbá ṣe rí níbi ẹ̀rùn ẹni yìí Ọlọ́run gbà bọ̀ rẹ̀. So bẹ́ẹ̀ làwọn afa kọ̀ọ̀kan àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n fara lẹ̀ fọlọ́run lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n máa fi hàn pé Ọlọ́run gbà bọ̀ wọn. Ọba tó gba tiwọn tó gba tiwa náà.
آمين.
Tiwa náà.
Kọ́lọ̀ má ti sọ lé wọn dòkun.
Kọ́lọ́ mọ́ sọ lé wọn dòkun.
Gbogbo lé àwọn ẹni Ọlọ́run.
Gbogbo ilé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run sọ dókun.
Ọlọ́run sọ dókun.
Gbogbo ayé àwọn àgbàlagbà.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Ọlọ́run sọ dókun.
Ọlọ́run sọ dókun.
Ayé àwọn àgbàlagbà lánàá.
Àyè àwọn àgbàlagbà lánàá.
Níjẹta.
Níjẹta.
Níjẹrin.
Níjẹrin.
Ọlọ́run sọ dókun.
Ọlọ́run sọ dókun.
Lọ́dọ̀ àlẹ́ Muhammad.
Ọlá àtàlẹ́jọ́ Muhammad.
Bàbá wa gbà fáà nínú.
Bàbá wa àgbà àfáà nínì.
Ṣé
Ṣé wà á nínì?
Ọlọ́run sọ àyè wọn dókun.
Ọlọ́run sọ àyè wọn dòkun.
Bàbá ọba ìlú náà gbogbo àgbègbè rẹ̀.
Bàbá wa bá àlùlọ náà gbogbo àgbègbè rẹ̀.
Ṣe àlééfà wọn.
Tó fi ṣe àlífà wọn.
Ọlọ́run má jẹ́ wọn tètè kó ń bẹ́ẹ̀.
Ọlọ́mọdé wọn tètè kúrò bẹ́ẹ̀.
Wọ́n sì kàkà sàláfíà wọn.
Wọ́n fi kàkà ṣàlàáfíà wọn.
Gbogbo àwọn àyùmọ̀ wa.
Gbogbo àwọn àyímọ̀ wa.
Táwọn náà lórí fáwọn kan.
Táwọn náà rólé fáwọn kan.
Mọ́sá yìí wọn lò.
Mọ́sọ̀ ayé wọn lòkun.
Bàbá wa ní sóró.
Bàbá wa ní sóró.
Ọlọ́mọsá yìí wọn lò.
Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá wa tábì àdábì.
Bàbá wa tájù àdábì.
Ọlọ́mọsá yìí wọn lò.
Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá tábì mọ́mìnì.
Bàbá wa tájù mọ́mí. Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá wa lágbàjì.
Bàbá wa lágbàjì. Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá wa sọ kàmáàlì dín ní àdàbí.
Bàbá wa ṣé kàmáàlì jí àdàbí. Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá wa àlééfà àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá wa nípa àwọn tí bẹ́ẹ̀ ṣe àbẹ̀rẹ̀ kọ́ọ̀dé. Ọlọ́mọba bójútó wọn.
Bàbá wa Mọ̀lánà Sẹ́kì Ádámù
Bàbá wa Mọ̀lánà Sheikh Adam.
Ọlọ́run má fà
Ọlọ́mọsọ ayé wọn lòkun.
Bàbá àbùkù mọ́kà tí ń jáde bá wọn.
Bàbá wa Mùdírù Markaz ní àdúgbò àwọn aṣẹ́ àdúgbò Bàbá wa ní kọ̀rọ̀.
Bàbá wa ní kọ̀rọ̀ ni. Bàbá wa lábìdún ni.
Bàbá wa lábìdún. Wọ́n pọ̀.
Bàbá wa ní sàmúlé ni.
Bàbá wa Sàmí. Bàbá wa Dásọ̀lá tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn Ọlọ́run. Bàbá mi Mọ́sà. Bàbá Sàlùkà ìkàwọ́ tán.
Bàbá wa àgbà ké kọ́mọ́dá.
Bàbá wa àbá akébáwọ́dá. Bàbá wa àbá dàbí. Oníkìgbà bàbá wa ṣé wọ́n pọ̀ àdúgbò oníkìgbà.
Ọlọ́run mọ́sá yìí wọn dòkun.
Ọlọ́mọsá yìí wọ́n dòkun.
Ọlá tóbi Ọlọ́run.
Ọlá tóbi Ọlọ́run.
Àmín.
Bàbá Sheikh Hamza.
Bàbá Sheikh Hamza. Ọlọ́mọsá yìí wọ́n dòkun.
Bàbá Sheikh Abubakar
Bàbá Sheikh Abubakar Akadò. Ọlọ́mọsá yìí.
Ayé kọ̀ọ̀kan wa.
Ayé kọ̀ọ̀kan wa náà.
Ọlọ́run ti nàró nǹkan bẹ́ẹ̀.
Ọlọ́run ti nàró nǹkan bẹ́ẹ̀.
Ọlọ́run má dojú ẹ̀ dé.
Ọlọ́run má dojú ẹ̀ délẹ̀.
Bàbá ìlà òkú mú.
Bàbá wa ìlà òkú.
Ọlọ́run sábà yá Ọlá
Ọlọ́run sábà yá Ọlá tóbi Ọlọ́run.
Bàbá Sheikh Miskin.
Bàbá wa Sheikh Abubakar. Ọlọ́mọsá yìí wọ́n dòkun. Ọlá tóbi Ọlọ́run. Ọlá jẹ́kọ̀ọ́ Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run.
Gbogbo àyà àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run má dojú òkun.
Ọlọ́mọdé olókùn.
Tóbi Ọlọ́run.
Ọlá tóbi Ọlọ́run.
Ọlá jẹ́kọ̀ọ́.
Ọlá jẹ́kọ̀ọ́ Ọlọ́run.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Ọba yín tẹ́ wá náà tí Ọlọ́run fún yín fọ́lọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ wá náà ń tọ́lọ́run fún yín fọlọ́run.
Ẹni tó náà tẹ̀ ń kọ̀kọ̀.
Ẹni ó náà tẹ̀ ń kọ̀kọ̀.
Ẹni tó náà tẹ̀ ní Iná àtẹ̀ náà.
Ẹni tó náà tẹ̀ ń gbangba. Iná àbẹ̀ iná àkà.
Ọba tó tó wá lọ.
Gbogbo àwọn tó ti wá lọ.
Wọ́n gbé wọn máa ṣe dáadáa fẹ́ sí.
Tó yẹ pé wọ́n máa ń ṣe dáadáa fẹ́ sí.
Láàrin
Nínú wọn ni Adi Abdulmajid
Láre.
Lánrewájú ọba.
Lánrewájú ọba.
Masaya fi.
Ọlọ́mọsà yá bí ẹ̀.
Ọlọ́run
Kúlú Allah pẹ̀lú bísímìláì fún.
Wọ́n rẹ̀ látọ̀ èrè tí ó ṣá.
Ó wá bẹ̀rẹ̀ látọ̀ iṣẹ́ ìṣẹ́ àkàkà yóò máa.
Láti fà sílẹ̀.
Ó wá gbé gbogbo tí àdúrà fílẹ̀. Ayatul Kursi.
Bàbá wa tẹ̀lé sí àgbà.
Bàbá wa tẹ̀sí sí àgbà.
Ọlọ́run pẹ̀lú
Kúlú Allah pẹ̀lú bísímìláì.
Bàbá tẹ̀kútù.
Bàbá wa tẹ̀kútù.
Ọlọ́run pẹ̀lú
Kúlú Allah pẹ̀lú bísímìláì.
Bàbá wa lábẹ́rẹ́.
Bàbá wa lábẹ́rẹ́.
Olúwa pẹ̀lú bismillah.
Kúlú Allah pẹ̀lú bísímìláì.
اللهم أنت أهلكتنا.
Àmín.
Àmín Sheikh.
Bàbá wa lóṣòdì.
Bàbá wa ní Oṣòdì, bàbá ṣe máa ń padà wà kúrò ọlá pẹ̀lú bísímìlá.
اللهم أنت أهلكتنا من اللهم ارزقنا
Àmín. Àmín.
Ọlọ́run sàgbà sí túbà wa. Ọlọ́run orí ẹ̀kọ́ bá wa.
يا صبر.
Gbogbo ìṣòro ká máa kọjá ní Ọlọ́run. Ọlọ́run má ṣe wá lẹ́yìn táyé kọ́ sí ọkọ̀ tí wọ́n máa jẹ́ ọmọ aráyé kọ̀ tí wa.
اللهم أرنا
Jẹ́ kẹ́mi wọ́n kù.
Àmín.
Àti dá òdodo mọ̀ ní ọlọ́mọdé àtúntò ilẹ̀ mọ́. Àti jìnnà sí lọ́rùn.
Àmín.
Gbé wa jìnnà sí lọ́ pátápátá Ọlọ́run.
Àmín.
حسبك الله.
Ọlọ́mọsà tó yín.
حسبك الله.
Àbá wa ṣe àmì ọlọ́mọsà tó ọ.
حسبك الله.
Ọlọ́mọsà tó gbogbo yín.
حسبك الله.
Gbogbo yín látòkè délẹ̀ ọlọ́mọsà tó yín.
حسبك الله.
Ọlọ́mọsà kún yín.
حسبك الله ومن تبعك.
Àti gbogbo àwọn tí wọ́n kún yín lọ́wọ́ tẹ̀lé jọ ń ṣe.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وملائكته يصلون على النبي.
Àmín.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. Àwọn tó jẹ́ àwọn ìyàwó tí jẹ́ àwọn àlùbá fún.
Àwọn tó jẹ́ ìyá wa tí àwọn àlífà tí wọ́n lẹ́ àwọn ìyá wa méjèèjì.
Ẹ̀nà àtẹ̀yìn.
Iná àtẹ̀yìn àkà.
Owó jama àwọn ní kúrò nínú àtẹ̀yìn.
Gbogbo àwọn jàmá àmọ́ ní Kòròdú iná àtẹ̀yìn àkà.
Àlífà Suleiman Ayatul Kursi.
Àlífà Suleiman ọba dínà Ayatul Kursi.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على الحمد لله.